Bọ́n ṣe kọjá, ó lè mọ̀ pé ìṣẹ̀dá ti ṣe. Ìṣẹ̀dá ṣe.
Fúnkẹ́!
Ìṣẹ̀dá ṣe. Ìṣẹ̀dá ti ṣe. Ọpọlọ ẹ ti dé. Ọmọ pé òkùn tó ní màmá ní ká lọ fi digi. Òkùn tá fẹ́ fi lọ gbégi tá fẹ́ gé. Ó wà lápò mi báyìí. Ọmọ òkú yẹn la máa lò. Màá ta, màá ṣe bẹ́ẹ̀ tó fẹ́ pokùnso. Wà á ti sá pamọ́.
Yóò dáa.
Wà á mi pokùnso, mo fẹ́ ṣe bẹ́ẹ̀ ni. Wà á ti sá pamọ́. Wà á ti sá pamọ́. Àmọ́ tó bá kàn tí ń bọ̀, wà á kọ̀ rí mi. Tó bá ti rí mi bẹ́ẹ̀. Kó tún wá wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kó tún wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn.
A máa mú ẹ lẹ́lẹ́.
Tún wo nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Àwọn bọ̀dá ìlú jọ ni.
Like frequently.
Títí dé pẹ̀lú àwọn ìlú ẹ̀yọ.
Shebi you want banger to banger. Baba. Ògbólógbò dẹni bàbá bàbá. You can never top us.
Ṣé lè ṣe o? Máa fọwọ́ mọ gbé tẹ́lifọ̀dì ọmọ tó. Tí bàá gbé ọkọ̀ lójoojúmọ́ ọ̀bọ̀ inú mi yẹ̀ bí. Ọtí bọ̀, ọtí bọ̀, ọtí bọ̀.
Ayé o!
Ayé o! Ayé o!
Ah, ayé lórí igi yé, ayé tó wà lórí.
Orí igi tó ń bọ̀ wá o.
Ah, ayé dà, ayé dà, ayé lórí igi yé. Ayé lórí igi, ayé ló ayé o.
Ayé ti sún mi, mo ṣe ń pariwo ayé o.
Ìwọ láyé. Yé.
Ẹ jẹ́ nù.
So, ìwọ ló wá ń jáde bí hang out.
Fúnkẹ́! Fúnkẹ́! Jesus is Lord.
Wá pẹ̀lẹ́ láyé. Táyé bá ṣe ẹ́, omi wà á ti kọjá máa kọ́ o. Wà á ti sọdá o. Wà ẹ̀ ó sọ. Orí ẹ̀ ti dàrú ọmọ àlè. Máa yàrá rẹ̀ òsì. Bọ́bí jọ àtàrò wa ẹ̀. Bọ́bí jẹ́ ká mú lọ oúnjẹ tí àwọn
Ẹ ká mi lára gan, wàhálà ó ká mi lára o. Ìmọ̀ pàyẹ́ dùn jẹ́. Tó lọ ṣe ọ̀rọ̀ wà níbi tó wà níbi ìjáyé. Bọ̀bọ̀ ẹ̀ bóyá kálí sí lára, ó tún mú bẹ̀. Bọ̀bọ̀ ẹ̀ mú bẹ̀ yóò mú bẹ̀. Bọ̀bọ̀ ẹ̀ mú bẹ̀. Ó tún wá sọ fún mi. Àwo ló fi bú bẹ̀ fún mi, àwo. Àwo mi. Láyé ò jẹjẹ mọ́.
Jésù!
Wọ́n ti pè mí sọ̀rọ̀ dáadáa báyìí mọ́. Lọ́sàgùn tó fẹ́ sà. Lọ́sàgùn sí mi. Láyé láyé ò jẹjẹ mọ́. Lọ́sàgùn. Wàá kí mi wọ̀ mí.
Will you keep quiet?
Ti dàbí ọgbọ́n kí n tún rí nǹkan jẹ lọ́sàn-án yìí. Ti dàbí ọgbọ́n. Dàbí ọgbọ́n kí n ṣe bí tànà. Ọ̀kan náà yẹn náà máa ṣe.
Kí ló dé?
Ẹ mọ ọmọ yẹn tẹ ẹ jókòó lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ máa sọ yín dé tí ẹ mo ní fẹ́ máa gbá yín ni.
Kí ló dé? Kí ló dé? Ọmọ tó fẹ́ à á ṣàánú ẹ̀ nínú àwọn.
Dádì ẹ̀, dádì ẹ̀, dádì ẹ̀, ọmọ àwọn fún lówó ọ̀tọ̀ nìkan tó máa fún ṣé wàá fẹ́ máa gbá yín.
Apostle will hear of this.
Mo ṣe bí mo dájọ́ 75 kọ̀ọ̀kan fún mi.
Pẹ̀lú bó ṣe dàbí aṣọ olúlẹ̀ yìí.
Chai.
Mo yẹn sọ.
Fúnkẹ́!
Ayé ẹ̀rọ tuntun ṣiṣẹ́ lẹ́nu.
Ayé wá ṣí ẹ lẹ́nu.
Ayé ẹ̀rọ tuntun ṣiṣẹ́.
Màá wá gbà ẹ̀ lẹ́.
Jesus is Lord.
Ebi náà ló tún fàyè. Ebi tó fàyè.
Orí kí ni dẹ́kẹ̀ èmi ní Sátọ̀dé.
Sátọ̀dé. Àdè máa ṣe lọ́jọ́ Sátọ̀dé o. Ṣùgbọ́n a máa ń ṣe bí.
Jésù!
Ebi tún ti ń pa ẹ́. Bàbá ẹ̀ jẹ́.
Apostle will hear of this.
Máa lọ, o tún fẹ́ jẹsẹ̀ mọ́ lẹ́yìn. Máa lọ.
Gòkè.
Ilé wa jẹsẹ̀ mọ́ lẹ́yìn. Gòkè. Gòkè. Ẹni sọ̀rọ̀. Mo bí tó bá fẹ́ dúró wo.
Yẹn ló máa fa.
Ó yá.
Ó máa fa láàlú ògiri òkú.
Ó yá.
Fúnkẹ́! Fúnkẹ́!
Gbórí sí olè. Gbórí sí.
Fúnkẹ́! Fúnkẹ́!
Chai, there is God o.
Sẹ̀mọ́ yẹn tó yẹ pé mo ti kọ́kọ́ lọ yàgbẹ́. Mo ti ṣe pé kí n bá tẹ̀ ti dé báyìí.
Fúnkẹ́!
Kí n máa lẹ́sẹ̀ bọ̀.
Àwa ṣàánú ẹ̀ fáyé ló ṣe é.
Ìwọ jẹ́sẹ̀ mọ́.
Apostle will hear of this.